إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí. Atọrọ àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀ yìí, àánú Ọlọ́run, oore àjẹǹjẹtán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. A kí àwọn ojúlé iṣẹ́ Sunna TV, Sunna TV gangan fúnra ara ẹ̀, kọ́lọ́n bá wa ṣe dáadáa síbẹ̀. Àǹfààní ọ̀tun ọ̀tun kọ́lọ́n bá wa ṣe àlékún ẹ̀ síbẹ̀, kọ́lọ́n bá wa fi àlùbáríkà tí ó pọ̀ sí. Àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, kọ́lọ́n bá wa dúró tì wọ́n, kọ́lọ́n bá wa kún wọn lọ́wọ́. A kí àwọn tí wọ́n jẹ́ olórí, àwọn tí wọ́n dá Sunna TV yẹn lẹ̀, kí Ọlọ́run kí ó bá wa dúró tì wọ́n. Inú wọn náà ni àwọn bróda wa Abdulrazak Zakariya, àwọn bróda wa Musa Zakariya àti àwọn bróda wa Yakub Zakariya. Kí Ọlọ́run jẹ́ kí kọ́lọ́run kún gbogbo wọn lọ́wọ́, kọ́lọ́run bá wa dúró tì wọ́n. Ọlá ẹ̀jẹ̀ kan ṣe Ọlọ́run, la ilaha illallah. Lẹ́yìn náà, a kí àwọn aṣíwájú wa lójú ilé iṣẹ́ yìí náà bákan náà, àwọn Dr. Abdulrahim Shitu Thani, kọ́lọ́n jẹ́ àrí wọn pẹ́, kọ́lọ́n bá wa ṣe dáadáa fún wọn. Ọlá ilaha illallah, ọlá ẹ̀jẹ̀ kan ṣe Ọlọ́run. In tí a mú wá fúnra wa ní òní, òun náà ni khataru dhunub, ewu tí ń bẹ lára ẹ̀ṣẹ̀, wa daruratu tawbati minha, àti tútúbá, ríronú pìwàdà kúrò níbi ẹ̀ṣẹ̀ yẹn. Torí pé ewu, nǹkan tí ó léwu náà léwu. Gbogbo náà mọ̀ pé níta bá pè nǹkan léwu, nǹkan tí aburú ń bẹ ńbẹ̀ ni. Ó wá ṣe kókó, ó ṣe ọ̀ranyàn, báwo nìyẹn ó ṣe lára ẹ̀ níbi ewu, báwo ni ó ṣe kóra ẹ̀ yọ níbi ewu. Kí Ọlọ́run kó la èmi àti ẹ níbi gbogbo tí ó jẹ mọ́ ewu, èyí tí a rí àti èyí tí a rí. Àmín. Naam. In tí a ń pè ní ẹ̀ṣẹ̀, nǹkan kan ni tó já sí pé ó yẹ kí èmi àti ẹ ká sá fún. Ẹ̀ṣẹ̀, ó yẹ kí èmi àti ẹ ká ṣe kí ni, ká sá fún. Torí ẹ̀ṣẹ̀ kò ní àǹfààní kankan lára, aburú ni gbogbo ẹ̀. Ẹ̀ṣẹ̀ o, gbogbo nǹkan tí ń bẹ lára ẹ̀ṣẹ̀ ó náà ni pé kó ṣe aburú, kò láǹfààní kankan lára. Bẹ́ẹ̀ sì ni tá ń pè lẹ́ṣẹ̀ yìí lọ́dọ̀ àwọn àlùfáà, òun náà ni pé gbogbo nǹkan téèyàn bá ṣe àbí tó filẹ̀ tó yapa àṣẹ Ọlọ́run àbí àṣẹ ànàbí sallallahu alayhi wa sallam, àbí àwọn nǹkan tó wà lábẹ́ àwọn nǹkan tá a wí, òun tá ń pè lẹ́ṣẹ̀ nìyẹn. Tá bá sọ pé ẹ̀ṣẹ̀, ìṣe kan tèmi àti ẹ ṣe tí ò bá òfin Ọlọ́run mu, nǹkan tèmi àti ẹ filẹ̀ tí ò bá òfin Ọlọ́run mu, nǹkan tá a ṣe tí ò bá òfin Ọlọ́run mu, bí ẹni pé ó mutí lápèjúwe, tọ́lọ́run sì ṣe léèwọ̀, ó ṣe ṣìnà, Ọlọ́run ṣe léèwọ̀, nǹkan tí yẹn ṣe tí ò bá òfin Ọlọ́run mu nìyẹn, ẹ̀ṣẹ̀ ni. Kódà náà àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá níbẹ̀. Nǹkan tí ó wá filẹ̀ tí Ọlọ́run tí ó já sí pé kò bá òfin Ọlọ́run mu, tí ń dúró lórí pé ayapa àṣẹ Ọlọ́run ni, òun náà ni pé kíyàn fi òun lẹ̀ kó mọ́kì, kíyàn lágbára àti yọ zàká kó má yọ zàká. Ó ti yé gbogbo àwọn nǹkan tá a wí wọ̀nyí, ní tá ń pè ní ẹ̀ṣẹ̀ gangan òun ni àbáwọn nǹkan tó bá jọ. Ní tá a sì wá ń pè lẹ́ṣẹ̀ yìí, ọ̀nà méjì ló pín sí. Ẹ̀ṣẹ̀ ńlá ń bẹ, òun náà ń pè ní alkabair. Ẹ̀ṣẹ̀ kéékèèké ń bẹ, òun náà ń pè ní asghair. Ẹ̀ṣẹ̀ ńláńlá yìí ó ní àwọn nǹkan tó rò pọ̀ mọ́, àwọn nǹkan tó wà lábẹ́ ẹ̀. Ní tá ń pè lẹ́ṣẹ̀ ńláńlá, a bá sọ pé ẹ̀ṣẹ̀ ńlá lélẹ́yìí, òun náà ni àwọn àfáà sọ fún wa pé ní tá ń pè bẹ́ẹ̀ ni pé òun náà ni àwọn nǹkan kan tá a ṣe tó já sí pé Ọlọ́run ọba ó ṣe kí ni, Ó ti la Ọlọ́run fi ìbínú Ọlọ́run ọba ń bẹ lára ẹ̀. Nǹkan tí èèyàn ṣe tó yá sí pé ó ní ìbínú Ọlọ́run ọba nú, àbí tọ́lọ́run sọ pé ẹni tó bá ṣe yóò rí ìbínú Ọlọ́run, àbí tó yá sí pé yóò gbéyàn jìnnà sí ibi ìkẹ́ Ọlọ́run, àbí yóò mú èèyàn jẹ ìyà Ọlọ́run. Ó ti yé nísìn. Àbí kí wọ́n pé èèyàn yapa àwọn àṣẹ àwọn tó rólé Ọlọ́run ọba, àwọn asàfúnlá, àwọn tó rólé ànàbí sallallahu alaihi wasallam, kí èèyàn yapa àṣẹ wọn. Àwọn àfáà tó já sí pé àwọn náà ni warathatu al-anbiya'i, àwọn ni wọ́n rólé àwọn ànábì Ọlọ́run, kí wọ́n wá yapa tí wọ́n sọ, tó já sí pé òun ò sọ nǹkan kan àfi tí ànábì sallallahu alaihi wasallam sọ. Gbogbo àwọn nǹkan tá à ń pè ní ẹ̀ṣẹ̀ ńláńlá òun leléyìí. Kò wá sí àyà àbí hadith tí ó ṣe òǹkà gbogbo ohun tó jẹmọ́ ẹ̀ṣẹ̀ ńláńlá tó kà fún wa. Kò sí àyà kan, kò sí hadith kan tó ka gbogbo ẹ̀ṣẹ̀ ńláńlá fún wa. Òun ló fi já sí pé àwọn àfáà níbi òǹkà àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ara àwọn tó sọ pé àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá wọn ò ju mẹ́rin lọ. Ní tá ń pè lẹ́ṣẹ̀ ńláńlá, ara àwọn tó sọ pé wọn ò ju mẹ́rin lọ. A sì ráwọn tó sọ pé kò ju méje lọ. Ara àwọn tó sọ pé kò ju mẹ́sàn lọ. Nínú ẹgbà wá tí Abdallah ọmọ Abbas, èyí tí òun gbà wá, kọ́lọ̀n yọ́nú sí àwọn méjèèjì àti Abdallah àti Abbas bàbá rẹ̀. Ó sọ fún wa pé ẹ̀ṣẹ̀ ńláńlá ó lọ títí lọ dé swandis, èyí tí wọ́n ń pè ní 70. Wọ́n ní ẹ̀ṣẹ̀ ńláńlá débẹ̀. Tó já sí pé àwọn ẹ̀ṣẹ̀ yìí òǹkà tó wù kó jẹ́, èmi àti ẹ a nídìí ká mọ̀. Kókó ni pé ká mọ̀ pé ṣe bí ẹ̀ṣẹ̀ ńláńlá ó wà, ẹ̀ṣẹ̀ ńlá sì leléyìí. Tá a bá ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ ńlá leléyìí, kí yẹn jìnnà sí. Kódà tí yẹn bá mọ̀ pé ẹ̀ṣẹ̀ kékeré ni, kí yẹn jìnnà sí gan. Ó kàn já sí pé oore ọ̀fẹ́ Ọlọ́run aláàánú tó pọ̀ lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ní nínú hadithi al-Qudsi, nínú al-hadith al-Qudsi, Ọlọ́run ní inna rahmati ghalabat ghadabi. Àánú tèmi Ọlọ́run ó borí ìbínú mi. Àánú èmi Ọlọ́run pọ̀ ju ìbínú mi lọ. Àánú Ọlọ́run pọ̀ ju ìbínú ẹ lọ ni. Kò bá pọ̀ jù lọ ni èmi àti ẹ ànísíláyé mọ́, Ọlọ́run ti pa wa rẹ́. Tó pé àwọn nǹkan tá a ti dá lára. Torí bẹ́ẹ̀ kí Ọlọ́run kó la gbogbo wa níbi ẹ̀ṣẹ̀, àti èyí tó hàn àti èyí tó pamọ́, èyí tó kéré àti èyí tó tóbi, kọ́lọ́run kó là wá la ẹ̀ṣẹ̀. Kókó ni pé ká mọ̀ pé kíní yìí ó bá já sí pẹ́ṣẹ̀ ni ká jìnnà sí, ká má ṣe. Àmọ́ mélòó kan la kà fúnra wa nípa àwọn nǹkan tá a mọ̀ lẹ́ṣẹ̀ ńláńlá, á kà mélòó kan bẹ̀. Ara ẹ̀ náà ni kí èèyàn ṣe òbí méjèèjì. A sọ pé káwọn òbí yẹn pààyàn láṣẹ nǹkan tọ́lọ́run ṣe léèwọ̀ o. Bẹ́ẹ̀ ni, tí àwọn òbí bá ti pààyàn láṣẹ nǹkan tọ́lọ́run ṣe léèwọ̀, a gbọ́dọ̀ tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ ni, àwọn ẹ̀rí pọ̀ tí ń túmọ̀ pé èèyàn gbọ́dọ̀ tẹ̀lé wọn. Ọlọ́run ní fala tuti'huma wa sahibuhuma fi dunya ma'rufa. Má tẹ̀lé wọn tó bá ti ń pa ẹ́ láṣẹ nǹkan tí èmi Ọlọ́run lọ́wọ́ nú ẹ̀, tèmi Ọlọ́run ọba ò rí sí, má tẹ̀lé wọn. Lakin sahibuhuma fi dunya ma'rufa. Bá wọn ṣe ní ìbáṣe tó dáa, má jágbélé wọn lórí, má ṣàìdá sí wọn. Kókó ni pé nǹkan tọ́lọ́run sọ pé ká má ṣe yẹn, ntọ́lọ́run ṣe léèwọ̀ yẹn, tó bá ní kí wọ́n ṣe, má ṣe, àmọ́ mọ́ bá wọn rẹ́rìn, mọ́ bá wọn dunnú, mọ́ bá wọn ṣe dáadáa, ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ sí wọn. Ntọ́lọ́run sọ nìyẹn. Inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá yìí, ara ẹ̀ ní àzínà ń bẹ. Ọlọ́run ní ká jìnnà sí ti ń jẹ́ ṣìnà. Ẹ wá wo nǹkan. Zahara al-fasad fil barri wal bahr. Inú àwọn aburú tí ó kálé kókó lásìkò tá à ń lò lọ lọ́wọ́lọ́wọ́ yìí, òun náà ni zina ń bẹ. La ilaha illallah. Nínú àwọn aburú yẹn náà ni ọtí mímu ń bẹ. Ìyẹn náà lèmi àti ẹ̀ sì wá wo kókó mọ́. Gbogbo nǹkan sì ń bàjẹ́, a sì ń tẹ̀síwájú. Kábẹ́ Ọlọ́run kó yọ kúrò lọ́kàn gbogbo ẹni tó bá ti ní irú ìṣòro báyìí. Àmín. Ọlọ́run yọ kúrò lọ́kàn gbogbo ẹni tó bá ti ní ìṣòro báyìí. Bákan náà, Nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá náà ni pé kíyàn máa gba owó èlé. Hey, subhanallah. Tí kíní lárí tá à ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn, tí owó èlé yẹn ó lé kanka, ó kọ́dà òun ló lórí gan lásìkò yìí, ló fọ́nká jù, owó èlé ló fọ́nká jù. Ààyìn ìrówó tí ìgbà tí ìrí nǹkan tí fi jẹun, ìgbà tí mo jẹ gbèsè, tí mo ṣe gbá, tí wọ́n ṣe kìnnìkan kìnnìkan, ìyẹn ní fi ń gba owó èlé. Ọlọ́run sì sọ pé ìwọ tó ń gba owó èlé, èmi àti ẹ àjọ ṣe kí ni, àjọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, àjọ wòyá àjà. Tọ́lọ́run sọ nìyẹn. Ṣé wàá da èèyàn lè bọ́ Ọlọ́run wòyá àjà ṣá? Kí yẹn bọ́ Ọlọ́run wọnú ọjà pé a fẹ́ jà. Allahu musta'an. Kọ́lọ́run kó là wá níbi àwọn nǹkan tá à ń sọ yìí. A sọ fúnra wa pé ṣíṣe àwọn òbí méjèèjì nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá níbẹ̀, ṣíṣe ṣìnà nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá níbẹ̀. Bákan náà, mímọ̀ gba owó èlé nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá níbẹ̀. Kí ẹ̀ mọ́ gba owó èlé, àtẹni tí ń gbà, àtẹni tí ń fúnni, àtẹni tí ń kọ́, gbogbo wọn inú ẹ̀ṣẹ̀ ńláńlá náà ń bẹ. Ìwọ̀nba nǹkan tó bá ní, yamhaqullahu riba wa yurbi sadaqat. In tí a ń pè ní rìbá, aburú ní bẹ́m̀bẹ̀, òfò ní bẹ́m̀bẹ̀, àdánù ní bẹ́m̀bẹ̀. In tí Ọlọ́run sọ fún wa nìyẹn. Bẹ́ẹ̀ ni, àdánù ní bẹ́m̀bẹ̀. Ànàbí sallallahu alaihi wasallam ó ní owó kan ò ní dínkù láéláé tó yẹn bá yọ zaka àbí tó yẹn bá ń ṣe sàárà, kò ní dínkù láéláé. In táwa mọ̀ ní pé tá bá mú pò mẹ́jọ nínú àpò kan, tá bá fi ṣe sàárà, wísàn ni ó kù. Ànábì ní rárá, ó ní kò ní kù wísàn, yóò kù ju wísàn lọ, yóò kù ju wísàn lọ, owó tí ó kù yóò pọ̀ gan. Tó túmọ̀ pé owó ẹ̀ ó mọ̀ lé sí, gbogbo àti bá ti ń ná owó lówó mọ̀ lé sí. Ní tó fẹ́ fún nísìnyí, ní tí wọ́n rò ní pé torí pé alámọ̀tẹ́ ni ẹ́, ní tí wọ́n rò ní pé bóyá kò lábọ̀, ó sì gbàgbé pé ààbọ̀ tó wal aqibatu lil muttaqin. In tá a fẹ́ lọ bá lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ ààbọ̀, ó lọ́lá ju gbogbo nǹkan tá à ń bá káàkiri lọ. Bẹ́ẹ̀ ni, wa rahmatu rabbika khairun mimma yajma'un. Oore Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ó lóore ju gbogbo nǹkan tá à ń lé láyé lọ. Àdà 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 kọ́lọ́run kẹ́yìn láyé tiẹ̀, ó lóore fún ojú pé kó mọ wá nǹkan tí ó sọnù káàkiri lọ. Torí bẹ́ẹ̀, èmi àti ẹ ká jìnnà sí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá yìí. Bákan náà, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá òun náà ni ọ̀rọ̀ èké ń bẹ. Ọ̀rọ̀ èké, Ọlọ́run kó là wá ń bẹ o. Èké tó ń ṣe, mímọ̀ jẹ́rìí èké, nǹkan tí tójú ẹ̀ ò tó, kó máa pé ó dá mi lójú ni, kódà ó tún lọ mẹ́rin fún wọn ń pé kódà nǹkan báyìí báyìí òun ni ẹ̀rí lórí pé ó ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ìwọ tó ń ṣe bẹ́ẹ̀, tẹ́ẹ̀jọ́ ń ṣiṣẹ́ ní àyè kan ṣo náà, ẹjọ́ wà lọ́fíìsì kan ṣo náà, tó ń dìtẹ̀ ọmọlàkejì ẹ lọ́dọ̀ ọ̀gá, ọ̀rọ̀ délẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ńláńlá ni o, inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni o, tó já sí pé ẹ̀ṣẹ̀ ńlá tá a sì wí, nǹkan tó lè mú ni wọná lọ́dọ̀ Ọlọ́run ni, téèyàn bá filẹ̀ kó tọrọ àforíjì. Gbogbo ẹni tí bá ti ń ṣẹ̀ṣẹ̀ ńláńlá tí ò bá ti padà ń bẹ̀, wàláhì, tí inú àwọn nǹkan tó lè mú ni ṣe sábàbí, tí ó lè ṣe sábàbí tí wọ́n fi wọná ni, àfi tó bá padà ń bẹ̀ tó sì tọrọ àforíjì. Torí pé Ọlọ́run sọ fún wa ní Al-Qur'ani pé a'udhu billahi minash shaitani rajim, inna Allaha la yaghfiru an yushraka bihi. Dájúdájú Ọlọ́run ọba kò ní foríjì ọ̀ṣẹbọ láéláé. Ẹni tí ń ṣe ẹbọ tó pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run, ń tá sì ń pè lẹ́bọ, ó yẹ ká dá àmọ́ dáadáa. Ẹlòmíì máa ń rò pé bẹ́ẹ̀ à ń bá lọ forí balẹ̀ fóòṣà nìkan lẹ́bọ. Ara o, òṣì kò rí bẹ́ẹ̀, kì í ṣe bó ṣe rí nìyẹn. In tí à ń pè lẹ́bọ, ká forí balẹ̀ fóòṣà ó wà ń bẹ̀. Kéèyàn so nǹkan sára kó mọ̀ pé kíní yẹn ló lè yọ àárẹ̀ tí ń bẹ lára mi kúrò, òun náà ẹbọ ni. Ọ́ndè tó so sára Torí pé ọ́ndè yẹn ló lè yọ, ọ́ndè yẹn ló lè yọ àárẹ̀ tí ń ṣe ẹ́ kúrò. Ẹbọ ló ṣe. Inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ló sì wà tó já sí pé yukhriju sahibahu minal millah, tó lè yọ ẹ́ kúrò nínú ẹ̀sìn, tó di kèfèrí yányán. Nínú àwọn ẹbọ òun náà ni pé kí ni kíyàn wọ òrùka sọ́wọ́, kó sì mọ̀ pé òrùka tí mo ń wọ̀ yìí o, òun ló fẹ́ mú nǹkan tí ń ṣe mí kúrò. Àkọ́kọ́ ni pé kò wulẹ̀ ṣe kí ni o, Ànàbí sallallahu alaihi wasallam sọ fún wa pé man ta'allaqa shay'an wukila ilayhi. Gbogbo ẹni tó bá ti de nǹkan kan mọ́bì kan, òrùka ló kì sọ́wọ́ ni o, kíní kan ló lò sí ìbàdí ni o, ó wá kí àbí ó kì kankan sápá ni o, àbí ó lo ntòwù kó lò, àbí ó lọ kọ́ kíní ẹ̀ sílé, àbí ó kọ́ sí ṣọ́ọ̀bù ni, àbí ó rí mọ́lẹ̀ ni o. Alákùlì ni pé ó lọ so kíní kan mọ́bì kan, ó so mọ́ra ni, àbó so mọ́ mọ́tò, àbó so mọ́lé, àbó rí mọ́lẹ̀, wúkìlà ilayhi, á dáadáa kíní yẹn. Gbogbo ohun tí bá ń fẹ́ tẹ́lẹ̀ tèmi Ọlọ́run bá máa ń ṣe fún tẹ́lẹ̀, ń da kíní yẹn dúró, ń yọ̀ǹda fún n tó fi ṣe gbákejì èmi Ọlọ́run kó o mọ̀ ṣe, kó o mọ̀ yanjú ẹ̀ lọ. Torí bẹ́ẹ̀ ká jìnà sí gbogbo àwọn katawi. Ọlọ́run ní wa yaghfiru ma duna dhalika liman yasha. Gbogbo ohun tí èèyàn bá ṣe tó yàtọ̀ sí pé apá nǹkan pọ̀ mọ́ Ọlọ́run, tó yàtọ̀ sí pé èèyàn de nǹkan mọ́pá, tó yàtọ̀ sí pé èèyàn kọ́ nǹkan sọ́rùn, èèyàn so nǹkan sí mọ́tò, èèyàn rí nǹkan mọ́lẹ̀, tó yàtọ̀ sí pé ń bá wọn ṣòro, tó yàtọ̀ sí pé ń bá wọn ṣe égún, tó yàtọ̀ sí pé ń bá wọn dẹ́ta ọmọ, ń bá wọn wo àkọsẹ̀jáyé, tó yàtọ̀ sí pé ń bá wọn ṣe kí ni o, ń bá wọn jẹ ẹran àpapásùn, àwọn adìẹ tó ń yí lọ́rùn tí wọ́n pa fẹ́ fún òòṣà kò bá wọn jẹ́. Ọlọ́run ní gbogbo ohun tí èèyàn bá ṣe tó yàtọ̀ séyun, ẹ̀ṣẹ̀ tí èèyàn bá ṣẹ̀ tó bá ti yàtọ̀ sí ṣíṣẹbọ sọ́lọ́run, Ọlọ́run ní mo lè foríjì tó bá wù mí. Ni ò fi dáa ká súnmọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó kù náà, torí pé ṣàlẹ̀ wà nú àwọn tí Ọlọ́run fẹ́ foríjì, àwọn tó wu Ọlọ́run láti foríjì ṣàlẹ̀ wà nú wọn. Àmọ́ bá lè wà nú wọn, torí bẹ́ẹ̀ ló yẹ ká jìnà sí ẹ̀ṣẹ̀. Tá bá ti mọ kíní kan lẹ́ṣẹ̀, ká jìnà sí ni, ká mọ̀ mú lọ́rẹ̀. Tọ́yì, àwọn nǹkan tá ti sọ tẹ́lẹ̀ báwọn kan so mọ́pá, gbogbo kíní ẹ̀ èèwọ̀ ni, èèyàn gbọ́dọ̀ ṣe, èèyàn gbọ́dọ̀ ṣe, èèwọ̀ ni. Èyí tó wá burú jù ni pé kó wá ṣe é tán, kó tó máa lérò pé kíní ẹ̀ ni ó yọ àárẹ̀ yẹn kúrò lára, kíní ẹ̀ ni ó ṣọ́hun níbi àwọn jàǹbá mọ́tò. Èyí tó wá burú jù òun ni ẹ títí títí compliment pàápàá ẹbọ ni kíyàn lérò pé compliment yìí ló fẹ́ yọ àárẹ̀ kúrò ńbẹ̀. Mélòó mélòó náà àwọn tó lo compliment tí ò ṣiṣẹ́ fún wọn. Èèyàn gbọ́dọ̀ gbà pé Ọlọ́run ọba ni. Ẹni tí ń ṣe rúkìá gan, ẹbọ tiẹ̀ náà ni pé kó gbà pé rúkìá tí mo ń ṣe yìí, àkùránì tí mo ń kà yìí, èmi ni mo lágbára àti yọ kíní ẹ̀ kúrò lára lágbájá, kùránì ẹ̀ tí mo ń kà ní, tí ó gbà pé Ọlọ́run ọba ló fẹ́ yọ kúrò, gbogbo kíní ẹbọ ni. Bẹ́ẹ̀ sì ni tá à ń pè ní ẹbọ pé èèyàn lápèjúwe nísìn, kéèyàn so nǹkan mọ́ra kó wá fọkàn sí pé kíní ẹ̀ ló fẹ́ yọ nǹkan tí ń ṣe mí yẹn kúrò. Kò dáa kó so mọ́ra tán ení, ó tó wá so mọ́ra tán tó wá ń padà ń rò pé kíní ẹ̀ ló fẹ́ yọ nǹkan tí ń ṣe mí kúrò. Wọ́n ní tó bá ṣe bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ẹni tó pa èèyàn ó ju ẹ̀ṣẹ̀ ẹ̀ lọ, ẹ̀ṣẹ̀ ó ju tẹni tó pa èèyàn lọ. Ẹ̀ṣẹ̀ tẹ́ni tọ̀hún ni ó lágbára ju kó pa èèyàn lọ. Bẹ́ẹ̀ ni tá bá bí ẹ́ ń gbé tí ó lè pa èèyàn, ó ní ara, àmọ́ èyí tá a sọ yìí ó lè ṣẹbọ. Ìdàn ẹjẹ́ á jìnà sí i. Bẹ́ẹ̀ ni aburú tí ń bẹ lára ẹ̀ṣẹ̀ pọ̀. Náà mímọ jẹ́rìí èké, aṣọ fún wa pé náà ẹ̀ṣẹ̀ ńláńlá níbẹ̀. Jíjalè, kíyàn gbé nǹkan síbi kan kó lọ sáré gbé, inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni. Bákan náà kéèyàn pa ọmọ, kíyàn pààyàn, ọmọ ọlọ́mọ tó lo oògùn fún tó pa nítorí pé ó sáré pé ń dáa fún, àbí òrán àwọn ayákìlà sí gbogbo àwọn kinní wọ̀nyí, ẹ̀sìn Islam sọ fún wa pé inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ní ń bẹ tó já sí pé o èèyàn ò lè rí àforíjì lọ́dọ̀ Ọlọ́run látara ẹ̀. Ká pa èèyàn nísìnyí, o ò lè rí àforíjì Ọlọ́run, wàláhì o ní rí àforíjì Ọlọ́run yẹn ò níyè méjì nínú gbogbo àwọn afáà ló sọ yẹn. Ibi tó ti lè rí àforíjì òun náà ni kí àwọn tí wọ́n ní ọmọ kan foríjì ẹ̀, nítorí pé àforíjì tọlọ́run ọ̀tọ̀, Àwọn ẹni tó pa ọmọ wọn nísìn àbí tó pa èèyàn wọn, àwọn tí wọ́n ló ní ọ̀rọ̀ lásìkò yẹn. Al-qawlu al-akhir, ọ̀rọ̀ kẹ́yìn ọ̀dọ̀ wọn ló wà. Ọlọ́run ti fi ọ̀rọ̀ sọ́dọ̀ tiwọn, èyí tán bá ti sọ ni. Tíyẹn bá sì wá pa èèyàn bẹ́ẹ̀ nínú ẹ̀sìn, kéèyàn ṣekú pa èèyàn, kéèyàn pa èèyàn nínú ẹ̀sìn, ọ̀nà mẹ́ta ni. À ń pè kan ní qatlu amd, kéèyàn mọ̀ọ́mọ̀ pa èèyàn nìyẹn. Ó gbébọn báyìí, ó sì pa ń tọ̀hún, àbó mú, ó mú irin, ó fi gún tọ̀hún, àbó fọ̀bẹ fi gún tó fi pa, ó mọ̀ọ́mọ̀ pa. Qatlu shibu amd, kéèyàn ṣèṣì, kéèyàn kó pa èèyàn pẹ̀lú nǹkan tó já sí pé kò lè pa èèyàn. Ó ti yé nísìn. Lápèjúwe nísìn, ó kàn mú chiffon àbó mú aṣọ, aṣọ yẹn tó mú, ó kàn jù bá ń pè à, kí ló dé tí wọ́n ṣe báyìí? Bó ṣe ju aṣọ yẹn nísìnyí, bó ń tọ́ ń ṣe ṣubú lulẹ̀ tó kú nìyẹn. Ẹ mọ̀ pé aṣọ kìí pa èèyàn. Àbí ó ju ìrọ̀rí fún, àwọn ìrọ̀rí tó já sí pé tìmùtìmù ló wà nú ẹ̀, chiffon ló wà ń bẹ̀, tó ju fún, bó ṣe jù fún báyìí, bó ń tọ̀hún ṣe ṣe ni, bó ṣe ṣe kí ni o, bó ṣe ọ̀rọ̀ ẹ ṣe pàdé ájálì nìyẹn, tó bá di bí ń pé ṣubú ló kú. Ṣébò amdi ni ó sì ṣe. Àbí ṣàṣẹ adẹ́dẹ́ tó lọ oko, tó fẹ́ pa ẹran, ó fẹ́ yìnbọn. Ìgbà tó yìnbọn yẹn, àṣé ẹnìkan wà lẹ́yìn igbó, lẹ́yìn ẹranko tó rí tó fẹ́ yìnbọn fún yẹn, ẹnìkan wà lẹ́yìn ẹ̀ tó yá sí pé òun ṣègbọ̀nsẹ̀ lọ́wọ́ àbí ń tọ̀ lọ́wọ́. Bí ẹran yẹn ṣe ságbà báyìí, ìbọn yẹn lọ kan ẹni tí ń tọ̀ lọ́wọ́ àbí ṣe kíní. Ṣíbò amdi ni pípa èèyàn lórí pé kò mọ̀ọ́mọ̀ pa. Ó ti yé nísìn, kò mọ̀ọ́mọ̀ pa, òun nìyẹn. Kọtìlú khata, kéèyàn pa èèyàn pẹ̀lú àṣìṣe, òun náà ní kíni o, kéèyàn pa èèyàn pẹ̀lú tó já sí pé ó kò mọ̀ọ́mọ̀ fi pa. Ó ti yé nísìn, kò mọ̀ọ́mọ̀ kó fi pa. Àpèjúwe ẹ̀, tí tọ̀hún tá a sọ tẹ́lẹ̀ o làpèjúwe ẹ̀. Ẹni tó já sí pé ó fi nǹkan pa èèyàn tó já sí pé kì í ṣe nǹkan tí a fi máa ń pa èèyàn ni, kì í ṣe nǹkan tó lè pa èèyàn ní nǹkan ọ̀hún. Ọ̀bẹ ó lè pa èèyàn lápèjúwe. Kí èèyàn wá ju chiffon, ó làpèjúwe ti ṣíbọ̀ amd. Àmọ́ ti khata gangan, òun náà ni tá a wí tẹ́lẹ̀. Bóyá èèyàn mú mọ́tò nísìnyí, ó fẹ́ yí mọ́tò lẹ́gbẹ̀ẹ́ èèyàn kan, ó fẹ́ yí mọ́tò, ó fẹ́ fi mọ́tò fi bá a ṣeré, bóyá ó rí pé ẹnìkan dúró, ó fẹ́ fi mọ́tò fi bá a ṣeré. Bó ṣe yí sẹ́gbẹ̀ẹ́ ń tọ̀ wọ́n báyìí, bí mọ́tò yẹn kan gbá tó kú nìyẹn. Kò déédéé mọ̀ọ́mọ̀ pa, ó fẹ́ bá a ṣeré tẹ́lẹ̀ ni, ó bá kú mọ́ lọ́wọ́. Tọ̀ kókó ni pé téèyàn bá ti wá kú mọ́ èèyàn lọ́wọ́ bẹ́ẹ̀, ní tó wà ń bẹ̀ ni pé Ọlọ́run sọ pé ń tọ̀hún náà ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ntọ́lọ́run sọ nìyẹn. Àwọn èèyàn ẹ̀ ló lè wá ṣe, ló lè wá sọ pé tọ̀ adájọ́, a fẹ́ ká pa, torí pé tẹ́ ẹ bá pa gan tẹ́lẹ̀ náà, ààrẹ àǹfààní kankan bẹ̀, kò lè jí ọmọ wa. Pípa tẹ́ bá pa kò lè jí ọmọ wa, àmọ́ a fẹ́ kó san díyà, a fẹ́ kó san ràkúnmí 100 fún wa. Ṣé sì mọ̀ pé ràkúnmí kọ̀ọ̀kan iye tó fi ń tà, kódà ó bá jẹ́ sí pé àwọn mọ̀lẹ́bí yẹn wọn ò lówó tẹ́lẹ̀, tí wọ́n bá fi san ràkúnmí yẹn fún wọn, wọ́n dolówó. Tó bá tó wá lọ wò wọ́n, tó bá fẹ́ da ẹni yìí láàmú, wọ́n sọ pé wọ́n àgbà díyàtun mughalladha. Òun náà ni kí ni o? Òun náà ni ràkúnmí èyí tó yá sí pé tí wọ́n bá fẹ́ san o, wọ́n lè sọ pé 25 nínú ràkúnmí yẹn kó jẹ́ èyí tó lóyún, 25 nínú ẹ̀ kó jẹ́ ọ̀dọ́ tí ò tí ì lóyún, 25 nínú ẹ̀ kó jẹ́ akọ, 25 kó jẹ́ ìyá àgbàlagbà nínú àwọn ràkúnmí yẹn. Ṣé wọn kó gbogbo ẹ̀ jẹ́ kíní? Bẹ́ẹ̀ sì ni wàhálà ni gbogbo eléyìí gan náà. Ìrònú pé ibo ní tìrọ owó yẹn ti fi ra ràkúnmí àti wíwá tí ń wá gan, ó lè ṣekú pa gan. Ìdàn àwọn mọ̀lẹ́bí ọmọ wọn lè gbà lọ́dọ̀ ń tàn ibi tá à ń lọ́kọ́nù. Alkọ́tìlù nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ní ń bẹ, ìyẹn ni pé kí wọ́n pa èèyàn. Bákan náà, nínú àwọn nǹkan tí ń bẹ nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, òun náà ni kí ni o? Aliwat, kí la ilaha illallah, La ilaha illallah. Òun náà ni kí ọkùnrin kó mọ bá ọkùnrin ẹ̀ ṣe ìbáṣepọ̀. Obìnrin pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ, kò rí wọn rí nǹkan kan, ọkùnrin lòún sáàrí pé kóun mọ súnmọ́, kóun mọ bá dá nǹkan pọ̀ gẹ́gẹ́ bí lọ́kọláya. La ilaha illallah. Lewat là ń pè. Bẹ́ẹ̀ náà ni ashaq. Kí là ń pè ní sihak pàápàá? Òun náà ni pé kóbìnrin kó mọ bá obìnrin ẹgbẹ́ ẹ̀dá nǹkan pọ̀, kọjọ máa súnmọ́ra wọn. Gbogbo àwọn kìíní náà èèwọ̀ ni, ẹ̀sìn ṣe léèwọ̀. Bákan náà, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, òun náà ni mímọ jẹ owó ọmọ òrukàn. Mímọ jẹ owó àwọn ọmọ òrukàn nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá níbẹ̀ tó yẹ ká ṣe kí ni òun ká jìnnà sí i. Ìyẹn gbọ́dọ̀ jìnnà sí i ni. Gbogbo àwọn kíní wọ̀nyí ẹ̀sìn ṣe ní èèwọ̀, ó sì pé ní àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó sì yẹ tó já sí pé téèyàn bá ṣe o, àwọn tí ń bẹ fún ní ìyà ó ní agbára. Bákan náà, kí á tó mọ lọ, torí pé àkọ́kọ́ dẹnu dóde, a sì tó máa tẹ̀síwájú. Mímu tí pàápàá náà inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá níbẹ̀. Nítorí bẹ́ẹ̀, insha Allah ta'ala, a mọ̀ tẹ̀síwájú lórí ẹ̀ ní ìpele kejì nísìn, insha Allah bí qudratillah. Naam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Bismillah walhamdulillah. Nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tá a kà fúnra wa láìpẹ́ yìí, òun náà ni ọtí ń bẹ. Nínú àwọn nǹkan tá a kà wá lọ, a ka ṣíṣe àwọn òbí méjèèjì, a ka mímutí, a ka mímọ gbawéèlé, a sì ka mímọ jẹ́rìí èké, ìjẹ́rìí lórí pé nǹkan tí kò ṣojú wa, kò dá wa lójú, ká sọ pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àbí ká mọ apárọ́, ká mọ tó wá mú àwọn ẹ̀rí wá ń pé kíní kan òdodo ní tá à ń sọ sẹ́ẹ̀, kò sí rọ́ńbẹ̀ sẹ́ẹ̀, irọ́ ní sìnpa. La ilaha illallah. Nínú àwọn nǹkan tá a kà gan, òun náà ni kíyàn pa èèyàn, kó pa ẹ̀dá ẹlẹgbẹ́, èèwọ̀ ni, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá níbẹ̀. Bákan náà, kọkùnrin àtọkùnrin kan mọ súnmọ́ra wọn, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni. Mímọ jẹ owó ọmọ òrukàn, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni. Torí pé Ọlọ́run sọ pé èèwọ̀ ni, a gbọ́dọ̀ jẹ owó ọmọ òrukàn. Ọmọ òrukàn tí wọ́n fi sọ́dọ̀ yín tí àwọn òbí wọn ti kú, ẹ dákun, ẹ ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run ní ẹ tọ́jú owó wọn fún wọn. Wà in anastum rushda, tí wọ́n bá ti wá bàlágà, ẹ ṣe kí ni? Fadfa ilayhim amwalahum, ẹ kówó wọn lé wọn lọ́wọ́. Ọlọ́run sọ pé wabtalul yatama, ẹ kọ́kọ́ ṣe ìdánwò fún wọn. Kí ni ìdánwò tá a fẹ́ ṣe? Ó ní pé lágbájá, tá a bá fi pọ́ méjì fi kú pọ́ mẹ́rin, èló ló jẹ́? Tó bá ti sọ pé ó jẹ́ pọ́ mẹ́fà, tá a bá fi dọ́là 3 àfikún dọ́là 2 nǹkan, ó jẹ́ kó nǹkan. Tó bá sọ bẹ́ẹ̀, ẹ ti mọ̀ rí pé làákàyè ti wà nítòsí. Àmọ́ tó bá ní a bá fi pọ́n mẹ́rin fi kún pọ́n mẹ́rin, èló ló jẹ́? Kó ní mi fọ́n ni, mi fọ́n, kò tí ì yẹ kó kó lè lọ́wọ́. Tó pé èèyàn ó lè bàlágà kó mọ́ ti ní làákàyè. Ìdánwò tá a fẹ́ ṣe fún ni pé a tún gbọ́jà kalẹ̀. Bá a ṣe ń tajà tẹ́lẹ̀, àwa ni ẹ̀yà lágbájá fẹ́ ra nǹkan, wọ́n ní kó dìde kó lọ tà fún. Wọ́n fẹ́ ra nǹkan alápò kan, ó fi arọ́ nǹkan alápò márùn fún wọn. Á ti mọ̀ pé eléyìí kò tí tẹni tó yẹ ká kówó ẹ̀ lé lọ́wọ́. Àmọ́ a ní kó ta nǹkan àpò kan, ó sì mú nǹkan àpò kan náà gẹ́lẹ́, nǹkan mìíràn náà ló mú gẹ́lẹ́. Òun tàn ó ti tó ojú bọ́ nìyẹn. Á kówó ẹ̀ lé lọ́wọ́. Ọlọ́run ní ẹ kó wọn lé wọn lọ́wọ́, káwọn náà bẹ̀rẹ̀ sí mọ́ fi ṣòwò kó mọ bí sí i, tó pé owó wọn ni. Ó ti èyí tọ́lọ́run fún wa, ó ti sọ níbẹ̀rẹ̀. Ó ní èyí tí ẹ bá mú bẹ̀, tó yá sí pé èyí tí wọ́n bá fún yín, Èyí tán mú fún yín bẹ́ẹ̀ pé tọ̀ eléyìí náà kó jáde mọ́nú yín. Fakulu hani'an mari'a, ìfọ̀kànbalẹ̀ ní kẹ́ fi jẹ́ kẹ́sì tó gbádùn ẹ̀. Nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, a sọ pé òun náà ni jíjẹ owó ọmọ òrukàn. Jíjẹ owó ọmọ òrukàn, Ọlọ́run ní walyakhsha alladhina law taraku min khalfihim dhurriyyatan khafu alayhim. Falyakhsha alladhina law taraku min khalfihim dhurriyyatan khafu alayhim falyattaqullaha waliyaqulu qawlan sadida. Alladhina yakuluna amwala al-yatama dhulma innama yakuluna fi butunihim nara fasayaslawna sa'ira. Ọlọ́run ní àwọn tí wọ́n fi ọmọ sọ́dọ̀ wọn pé ẹ bá wa tọ́jú wọn, gbà táwọn òbí wọn kú, àwọn ni wọ́n dá mọ́lẹ̀ fún tí wọ́n ń tọ́jú wọn. Kí wọ́n ṣe kí ni nǹkan bẹ̀rẹ̀ Ọlọ́run, kán sì mọ́mọ́ lè mọ́ wọn, kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn, ọ̀rọ̀ dáadáa ni kán mọ́ sọ fún wọn. Tí ẹ bá wá lọ jẹ owó wọn tí ó jẹ́ dúkìá wọn táwọn òbí wọn fi lẹ̀, Ọlọ́run ní ẹ̀ ń jẹ náà síkù ní o. Bẹ́ẹ̀ ni ẹni tó bá sì jẹrú ẹ̀, ó bá jẹ náà síkù tó bá fi kú bẹ́ẹ̀, yóò jìyà Ọlọ́run. Ìyà Ọlọ́run bẹ́ńlẹ̀ fún tí ó jẹ. Ọlọ́run mọ́ ṣe wá ní ẹrú ẹlẹ́yà oníyà, kó ṣe wá ní ẹrú tó ti gba àforíjì ẹ̀ka tó kú. Àmín. Nínú àwọn ẹ̀ṣẹ̀ tó lè múni, tí ó lè múni jìyà Ọlọ́run tó jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, a sọ pé mímọ̀ mutí ń bẹ́ńbẹ́. Bákan náà mímọ̀ ṣe kí ni òun mímọ̀ ntún bẹ́ńbẹ́ bíi kẹtẹ bọ́ọ̀lù à ń pe kíní ẹ̀ tẹ́tẹ́, títa tẹ́tẹ́ pàápàá náà nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ní bẹ. Wọ́n ò mọ́lé ẹ̀ ní tẹ́tẹ́, àmọ́ tẹ́tẹ́ ni gbogbo èyí tó ń ta náà gan tó ní ojú iléeṣẹ́ kan ni ó ṣe kinní kan, tí èèyàn bá ta ìgbà míì èèyàn bá ṣe kinní kan, iye báyìí nìyẹn fi ń ṣe, yóò jẹ, ó lè jẹ kásán mi, ó lè jẹ gbá, gbogbo yẹn pátápátá, gbogbo ẹ̀ èèwọ̀ ni, tẹ́tẹ́ ni, jìnnà sí i. Bákan náà kéèyàn rí àwọn mùsùlùmí lóbìnrin tí wọ́n borí kó máa sọ pé ẹ wo bá ṣe daṣọ borí bí eégún, ó bẹ̀rẹ̀ Ọlọ́run. Àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá nìyẹn, ẹ̀ṣẹ̀ ńlá tó já sí pé tí Ọlọ́run bá forí ẹ̀jẹ̀ yóò fi àìfi jẹ́ lálẹ́ kìyàmọ̀. Bẹ́ẹ̀ ni kí yẹn jìnnà sí gbogbo yẹn. Àyẹ̀wò gbọ̀n rẹ̀ bí irùngbọ̀n òbúkọ, gbogbo eléyẹn nísìn, ẹni tó onísúnnà tó fi irùngbọ̀n lẹ̀ lè wọ́n ń bú yẹn, ló ń fi ṣe yẹ̀yẹ́, ló ń bú yẹn. Ẹ̀ṣẹ̀ ńláńlá nìyẹn, inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni. Bákan náà àbòsí, kí ẹ máa jẹ, kí ẹ máa ṣàbòsí, inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni. Naam. Nínú àwọn a sọ pé ẹ̀ṣẹ̀ pín sọ́nà méjì. Èyí tó jẹ́ ọ̀nà kejì, òun náà ni àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Òun náà ni ẹ̀ṣẹ̀ kéékèèké yìí sì ní, òun ni ẹ̀ṣẹ̀ tó já sí pé Ọlọ́run ọba ò ṣe kí ni, kò fi ìlérí ìyà sí, kò sọ pé ẹni tó bá ṣe yóò jìyà. Ànábì ò sì sọ pé ẹni tó bá ṣe kíní yóò jìyà. Ọlọ́run ò sì sọ pé ẹni tó bá ṣe irú ẹ̀ mú bínú sí. Ó ti yé nísìn. Gbogbo àwọn eléyìí, àwọn ẹ̀ ṣe kíni, àwọn èyí ṣe àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, ẹ̀ṣẹ̀ kéékèèké ni. Bẹ́ẹ̀ sì ni ẹ̀ṣẹ̀ kéékèèké ńgbà míì ó lè di ńlá, ó di pọ́n bí èèyàn bá ṣe ṣe gbà. Bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ kéékèèké ńgbà míì ó lè padà di ńlá bí èèyàn bá ṣe ṣe gbà ni. Torí bẹ́ẹ̀ kọ́lọ́run ṣọ́ èmi àti ẹ̀ ń bẹ̀. Ẹ̀ṣẹ̀ nǹkan tó yẹ ká jìnnà sí ni, torí pé kò ní àǹfààní kan tó fẹ́ kó bá àwọn ẹ̀ṣẹ̀ ní tá à ń pè lẹ́ṣẹ̀ yìí, òun náà ni mímọ̀ yapa àwọn àṣẹ Ọlọ́run bá ṣe sọ tẹ́lẹ̀, yíyapa àṣẹ ànàbí sallallahu alaihi wasallam. Ọlọ́run sọ fún àwọn Al-Qur'ani pé a'udhu billahi minash shaitani rajim, falyahdhari alladhina yukhalifuna an amrihi an tusibahum fitna aw yusibahum adhabun alim. Ọlọ́run ní káwọn tí ó já sí pé wọ́n ń yapa àṣẹ ànàbí sallallahu alaihi wasallam, àwọn tí ń yapa àṣẹ èyí tí ànábì ń pa, tó ìjá sí pé kò dédé pa àṣẹ. Wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Kò dédé sọ̀rọ̀ ẹnu lásán, èmi Ọlọ́run náà ni mo fi rán tí ń sọ. Ẹni tó bá wá yapa àṣẹ ànábì sallallahu alaihi wasallam, an tusibahum fitna, kan ṣọ́ra wọn, fìtínà ayé kó mọ́ kọlù wọn.
Ìdààmú ayé kó má kọlù wọn, wàhálà ayé kó má kọlù wọn, kán má lọ jìyà Ọlọ́run. Jíjìyà Ọlọ́run yìí, wọ́n ó jẹ láyé tán, wọ́n tó wá jẹ lálìkìyàmọ̀. Aw yusibahum adhabun alim, wọ́n tó wá padà jẹ ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ níjọ́ àlìkìyàmọ̀. Gbogbo eléyìí nísìn inú àwọn ìyapa àṣẹ Ọlọ́run òun ni tó já sí pé yẹ kémi àti ẹ ká jìnnà sí. Bákan náà, níbi pé ká mọ sọ ohun tí ò yẹ sára àwọn ẹni tó jẹ́ onígbàgbọ́ òdodo lóbìnrin àbí lọ́kùnrin pàápàá náà, kíyàn mọ sọ̀sọ́kísọ sí wọn lára, kó mọ mú wọn ṣe yẹ̀yẹ́, ohun tí wọn ò ṣe kó mọ pé wọ́n ṣe, kódà kíyàn ṣe gangan, kódà kí wọ́n ṣe gangan, kó mọ wá lérò pé kó tó mọ kó mọ wá sọ fáwọn èèyàn, kó mọ fọ́n ká ń gbé lágbájá ṣe báyìí, lágbájá ṣe báyìí, tó já sí pé nǹkan tó lè mọ nídìíkù nínú ẹ̀sìn ni. Ọlọ́run ní innal ladhina yuhibbuna an tashi'a al-fahishatu fil ladhina amanu lahum adhabun alimun fid dunya wal akhirah. Ọlọ́run ní gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ sí pé kùdìẹ̀kùdìẹ̀ tó wà lára àwọn onígbàgbọ́ òdodo, wọ́n bá nífẹ̀ẹ́ sí pé kó mọ fọ́nká, kí gbogbo èèyàn mọ̀ mọ̀, kán lè mọ̀ mọ̀ pé àwọn eléyìí aláìdá ni wọ́n, kán lè mọ̀ kó lè bá a mọ ní ìdínkù nínú ẹ̀sìn, kó lè bá a mọ kùdíẹ̀ ẹ̀sìn yẹn, kó lè mọ kùdíẹ̀ káàtó lójú àwọn èèyàn. Ń pé ta ní ìṣẹ̀sìn yẹn, àwọn tó yá sí pé báyìí báyìí ni wọ́n ń ṣe, àwọn tó yẹ pé kìnnìkan kìnnìkan. Ọlọ́run ní gbogbo àwọn tí bá ń ṣerú eléyìí, tí wọ́n nífẹ̀ẹ́ sí kí àwọn ìbàjẹ́ àwọn àṣìṣe àwọn onígbàgbọ́ òdodo kó mọ, wọ́n bá nífẹ̀ẹ́ sí pé kí àṣìṣe wọn mọ fọ́nká, lahum adhabun alimun fi dunya wal akhirah, wọ́n ní ìyà ẹlẹ́ta ẹlẹ́rò tí wọ́n jẹ láyé, wọ́n sì tún jẹ lálẹ́ kìyàmọ̀. Kọ́lọ́hun kó la ẹ̀mí àti ẹ̀ ń bẹ̀. Wàláhì, gbogbo àwọn tá à ń pè ní ẹ̀ṣẹ̀ yìí, àwọn nǹkan kan tó já sí pé ọ̀pọ̀ àwọn nǹkan tá à ń wí yìí, nǹkan tó rọrùn láti filẹ̀ ni. Wàláhì, ní tó ṣe kí ni tó rọrùn láti filẹ̀ ni. Ẹ wò ń bẹ̀ nísìn, ìyà nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá bákan náà, a rí pé a sọ tẹ́lẹ̀ pé kò sí násù kan nínú hadith, kò sí násù kan nínú Quran tí ń tọ́ka fún wa pé òǹkà báyìí ni àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá jẹ́. A sọ bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀. Nínú àwọn èyí tá tún rántí nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá náà nísìn, òun ni kí ni o? Òun náà ni ìmọ̀ ṣòfófó ń bẹ. Mímọ̀ ṣòfófó nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ní ń bẹ. Kéèyàn fẹ́ tọ̀, kó yẹ pé kó dúró ya kítọ̀ mọ̀ fọ́n sí lára, inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá lòun náà ń bẹ. Tó bá fẹ́ tọ̀, ọ̀rẹ́ yẹn ni kó wọ́nà àti tàǹbà, kó farabalẹ̀ ìtọ̀, kó mọ̀ ṣe kí ni, kó mọ̀ jẹ́ kí yóò mọ̀ fọ́n sí ẹ lára débi pé ó bá fọ́n tán ò tún ní tàǹbà, ó kàn fílẹ̀ bẹ́ẹ̀, ó mọ̀ lọ kírun bẹ́ẹ̀. Subhanallah. Anabi sallallahu alaihi wasallam ó gbẹ̀gbẹ̀ sàárè kọjá ńjọ́ kan, tó já sí pé àwọn sàárè tó gbẹ̀gbẹ̀ kọjá yìí, sàárè méjì gan ni. Ó wá rí pé ìyà ń jẹ àwọn tí ń bẹnu sàárè méjèèjì yìí. Ó wá ní ìyà tí sì ń jẹ wọ́n, innahuma la yu'adhaban wa ma yu'adhabani fi kabirin, amma ahaduhuma fakana la yastatiru min bawlihi wa amma al-akhar fakana yamshi bin namima. Ó ní àwọn ìyà tí ń jẹ àwọn èèyàn yìí, ìyà nǹkan tí ó nítumọ̀ kankan tó já sí pé ó rọrùn láti filẹ̀ gbà tán ń bẹ láyé ni, àmọ́ wọn filẹ̀. Wá ní ọ̀kan nù wọn nínú àwọn tí ń jìyà yìí, yamshi bin namima, olófòfó ni, kò gbọ́dọ̀ gbọ́. Tó bá ti gbọ́n bí yóò mọ̀ ṣe bí pé kó sọ ni, kò bá ti sọ ara ò ní balẹ̀. Kódà ọjọ́ tó bá gbọ́rọ̀ yẹn, wallahi kò ní lè sùn títí ìgbà tí ó fi sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn tí wọ́n ń gbọ́ bí tí ń rò lọ́hùn, ń rò ń bí, ń gbọ́ ìtọ́sọ́ ń bí, ń tún lọ rò lọ́hùn ẹ́ tí ń ṣe mudhabdhabina bayna dhalika la ilaha haula'i wa la ilaha haula'i, kò sí bí kò sí lọ́hùn.
Wọ́n ní gbogbo àwọn kínú Ànábì sallallahu alaihi wasallam ó ní ẹ̀ṣẹ̀ tó rọrùn láti filẹ̀ ní òfófó tí ń ṣe yẹn, àmọ́ kò filẹ̀ títí ó fi kú lọ bọ́lọ́run bẹ́ẹ̀, wá ń jìyà ẹnu sàárè nísìn. Ànábì wá ní wa ammal akhar fakana yamshi bin namima, wa ammal akhar fakana àbí amma ahaduhuma fakana la yastatiru min bawli. Tọ̀kan láti sọ darí tẹ́kẹ́jì, òun náà ni pé òun tiẹ̀ ó wá fẹ́ tọ̀ ya ní dúró ní fi ń tọ̀, kò wá ọ̀nà àti ṣe kíni kó fa balẹ̀ tọ̀ débi pé kítọ̀ ẹ mọ́ ta sí lára. Ok, tó bá tọ̀ títọ̀ ta sí lára kò tẹ̀ láti burú, àmọ́ ohun tó wà ń bẹ̀ ni pé tí o bá ti mọ̀ pé o fẹ́ fomi ṣì ń kúrò, ó lọ fomi fọ gbogbo ìtọ̀ yẹn kúrò, àmọ́ ó tọ̀ tán ìtọ́fọ́n sí lára kò tó tàǹbà, ó fi wá lọ fi ṣẹ̀gbin fẹ́ bẹ́ẹ̀ fọlọ́hun. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run nífẹ̀ẹ́ sí ìmọ́tótó jù wọnú ẹ̀. Bẹ́ẹ̀ ni nínú àyà ibi tọ́lọ́run ti sọ pé láyè kan tọ́lọ́run ti ń sọ tó ti ń ròyìn àwọn kan tó sọ pé fihi rijalun yuhibbuna an yatatahharu wallahu yuhibbul mutahhirin. Ń bẹ nínú àwọn èèyàn yìí, àwọn kan ní Ọlọ́run dárúkọ, tí n bá gbàgbé nínú àwọn tí àwọn àfáà sọ ni pé àwọn kan wà ní Masjid Aqsa lásìkò yẹn tó yá sí pé wọ́n nífẹ̀ẹ́ sí ìmọ́tótó, tí wọ́n bá lọ gbọ̀nsẹ̀ àbí tó bá lọ tọ̀, wọ́n ó kọ́kọ́ fi nǹkan kan fi nù ná, wọ́n ṣe ìsìtìmọ́rù ná, lẹ́yìn wọ́n sì wá ṣe ìsìtìnjà, wọ́n kọ́kọ́ fi nǹkan kan fi nu abẹ́ ná, lẹ́yìn wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fomi fífọ́. Ẹ wò, nítorí ìyẹn tó ń ṣe, la ilaha illallah, torí pé eléyẹn tí wọ́n ń ṣe pé wọ́n kọ́kọ́ nu abẹ́ náà, wọ́n kọ́kọ́ nù dínà, wọ́n nu abẹ́ náà ká tó wá fomi fífọ́, ó ti jẹ́ nǹkan tó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Òun la fi ń sọ fún wa pé Ọlọ́run ní watahsabunahu hayyinan watahsabunahu hayyinan wa huwa indallahi azim. Ẹ̀ṣẹ̀ kékeré ńgbà míì á mọ̀ wò ó ní nǹkan tó kéré tó sì tóbi lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo nǹkan táwọn ṣe nísìn, iṣẹ́ tán ṣe iṣẹ́ kékeré kan ni, iṣẹ́ ládá tó kéré, nǹkan tó dáa tó kéré ni wọ́n ṣe, dáadáa tó kéré ni wọ́n ṣe, táwọn rí tó jẹ́ pé ó rọ̀ wọ́n lọ́rùn, táwọn rí rò, Ọlọ́run wá pàtàkì ẹ̀. Òun la fi rí ọ̀kan náà àwọn sọ̀hábà tí wọ́n sọ pé tí òun bá mọ nǹkan tí òun lè ṣe tóun ó fi di ọmọ àlìjẹ́nà, tóun ó fi gbàwé àlìjẹ́nà lọ́dọ̀ Ọlọ́run, tóun ó fi di ọmọ àlìjẹ́nà, òun sáré lọ ṣe. N tóun kó háwọn lọ́wọ́ lásìkò yẹn, ó pàtì náà, ó lọ ṣe náà. La ilaha illallah. Torí bẹ́ẹ̀, inú àwọn ẹ̀ṣẹ̀ ńlá ní kíní ń bẹ, ó sì yẹ kí mi àti ẹ ká jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ yìí. A gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ ṣe, torí pé àwọn ẹ̀ṣẹ̀ tá à ń wí yìí, àìmọye ààyè lọ́lọ́run ti dárúkọ nínú Al-Qur'ani pé àwọn ẹni àná wọ́n ṣẹ̀, a sì fìyà báyìí fi bá wọn wí. Àwọn kan ṣe báyìí, nǹkan báyìí la fi ṣẹ̀san fún wọn. Àwọn kan ṣe báyìí, ìyà báyìí la fi jẹ wọ́n. Àwọn kan ṣe báyìí, ìyà báyìí la fi jẹ wọ́n. Ẹ wo bẹ́ẹ̀ nísìn, àwọn kan tí wọ́n ṣẹ̀ lánàá, nínú àwọn tán ṣẹ̀ lánàá, Ọlọ́run rán tanta. Òun lànàbí sọlọ sọ fún wa pé tanta ò ká mọ̀ mọ́ pa tanta, ìyẹn kàkà kíríkè. Ànábì sọlọ sọlọ ó kọ̀ fún wa, ó ní àgbọ̀dọ̀ mọ́ pa. Tíyẹn bá fẹ́ pa, ajẹ́ ó ní láti ní, ó ní bùkátà kan, ó nídìí kan pàtàkì tí ó fi pa, pàtàkì ní o tí ó fi pa. Bóyá ó fẹ́ jẹ, tó pé ẹ̀sìn ṣe lẹ́tọ̀ọ́ láti jẹ, tá bá fẹ́ jẹ, bóyá ó fẹ́ jẹ ni, àbí ó fẹ́ pa fún nǹkan tí ń sìn kan, nítorí pé níta gbọ́ ni pé ẹja máa ń jẹ. Ìdán tó bá yá sí pé ó fẹ́ pa fáwọn ẹja, ó sì sàn, àmọ́ kó dédé pa lásán ń pé orí kìrìkì ó kàn pa, à irọ́, kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ̀sìn kọ̀. Torí pé Ọlọ́run òun lọ́lọ́run fi ṣe kí ni, ó fi dojú ìjà kọ àwọn tó ṣẹ̀ lásìkò yẹn. Bákan náà ọ̀pọ̀lọ́ gan náà òun Ọlọ́run tó fi dojú ìjà kọ àwọn kan. Bákan náà ó tún fi ẹ̀jẹ̀ fi dojú ìjà kọ àwọn kan, débi pé tí wọ́n bá ṣí páànù ọbẹ̀ wọn, ẹ̀jẹ̀ náà ń bá ń bẹ̀. Síbẹ̀ rí ibi tí ẹ̀ṣẹ̀ tó tì wọ́n dé nìyẹn, mọ̀síìrù ẹ̀ṣẹ̀ òun nìyẹn, àbọ̀ ẹ̀ṣẹ̀ tí yẹn bá ṣẹ̀ títí títí ibi tí ọ̀rọ̀ ẹ̀ mọ́ ń padà já sí ọ̀kan nìyẹn. Kọ́lọ́hun ṣọ́ wa ń bẹ̀ o, kọ́lọ́hun dákun ṣọ́ wa ń bẹ̀ o.
Àìmọye tá bá fẹ́ kà ní Al-Qur'an, àìmọye àyè tọ́lọ́run ti sọ fún wa nípa àwọn ẹ̀ṣẹ̀ tó nípa àwọn kan ṣe báyìí, a sì fi nǹkan báyìí fi bá wọn wí. Wọ́n ṣe báyìí, a fi nǹkan báyìí bá wọn wí. Ọlọ́run sọ fún wa pé fakullan akhadna bidhanbihi faminhum man arsalna alayhi hasiba wa minhum man akhadhatihu as-sayha wa minhum man khasafna bihi al-arda wa minhum man aghraqna wa ma kana Allahu liyadhlimahum walakin kanu anfusahum yadhlimun. Ọlọ́run ní inú àwọn tó ṣẹ̀ lánàá, Ọlọ́run ní a bá wọn wí, a fi ìyà fi ṣe kíni, a fi ìyà fi bá wọn wí, a jẹ wọ́n níyà látara ẹ̀ṣẹ̀ yẹn tí wọ́n ṣẹ̀. Inú àwọn ẹ̀yà tá fi jẹ wọ́n, ẹlòmíì, àwọn ẹlòmíì òkúta tí ó ṣe kíni tó gbóná, òun là sọ sí wọn lérí tá a fi ń pa wọ́n run. Ó ti yé, gẹ́gẹ́ bí àwọn ìjọ Lut yìí tá a sọ tẹ́lẹ̀ pé àwọn liwat, tọkùnrin àtọkùnrin wọ́n súnmọ́ra wọn. Gbogbo àwọn eléyìí, ìgbà tọ́lọ́run fẹ́ sọ ìyà kalẹ̀ fún wọn kọ́, Ọlọ́run ní ń bẹ́nu wọn tó já sí pé o, a fi òkúta la sọ kalẹ̀ tá a fi jẹ wọ́n níyà, òkúta gbígbóná. Wa minhum man akhadhatihu as-sayha. Àwọn ẹlòmíì wà tó já sí pé a kàn kígbe ni, àbí igbe ńlá kan ni, igbe ńlá la ní kó dún, bó ṣe dún gbùrù báyìí lẹ́ẹ̀kan náà. Kì í ṣe igbe àrá tí èmi àti ẹjọ́ ń sá fún un, tó ń pé tára bá sán gbrrr, gbogbo aláti sá láti mọ bẹ̀rùn, tó já sí pé àrá tí àrá gangan a gbọ́dọ̀ mọ́ sá fún, a gbọ́dọ̀ mọ́ sá fún. Ọlọ́run ní subhanalladhi yusabbihu ar-ra'du bihamdi wal malaikatu min khifatihi. Àwọn mọ̀lẹ́kà gangan fúnra wọn, wọ́n bẹ̀rù Ọlọ́run látara dúdú ẹ̀. Mọ̀lẹ́kà gangan nísìnyí pariwo, ohun mọ̀lẹ́kà ní ń dún, síbẹ̀síbẹ̀ òun gangan fúnra náà ń bẹ̀rù Ọlọ́run látara kíké arad, látara igbe rad. Ṣe bẹ́ẹ̀ rí nǹkan? Ọlọ́run ní àwọn tá a wíwọ̀n yìí kì í ṣe igbe kíákíá o, igbe ńlá gan tó yá sí pé téèyàn bá gbọ́, ó ju gbé àrá tí èmi àti ẹjọ́ ń gbọ́ tà ń sá lọ. Wọ́n gbọ́ lójijì báyìí tí ó sì ba gbogbo nǹkan jẹ́, ẹlòmí ṣubú lulẹ̀ ó kú, ẹlòmí dákú síbẹ̀ látara ẹ̀ṣẹ̀ wọn ni. Wàláhì ẹ̀ṣẹ̀ ò dáa, wàláhì nǹkan bú ni, kò láǹfààní kankan. Àǹfààní kan ṣó wà tẹ́mi mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni. Ó láǹfààní ẹ̀kan ṣó báyìí, òun náà ni yóò sún èèyàn bá Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, torí pé tí ẹ̀ṣẹ̀ tí èèyàn bá ṣe ń gbà míì tó yẹ ń pé ah, ó ṣe títí tó yẹ ń pé kò padà ń bẹ̀, Ọlọ́run wá gbé ṣòro kan bá ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí ni ó gbé ṣòro tó yá sí pé yóò rí solution sí ni ó gbé bá. Donc tọ́lọ́run bá gbé ṣòro bá, tó bá rí solution ẹ̀, tọ́lọ́run bá fún ní solution, ọ̀nà àbáyọ tó bá là ń bẹ̀, ẹ rí i pé ìbẹ̀rù Ọlọ́run ẹ̀ báyìí, a bá fẹ́ wo ẹni tó bẹ̀rù Ọlọ́run tó ládùúgbò gan, á fẹ́ wá àtì ṣe wí pé ẹ̀ṣẹ̀ ó tó wá láǹfààní tiẹ̀ láàyè yẹn. La ilaha illallah. Naam. Ọlọ́run ní bẹ́nu àwọn tó kọjá tí wọ́n ṣẹ̀ tó já sí pé igbe la fi dáṣẹ̀ ẹ̀yà fún wọn. Wa minhum man khasafna bihil arda. Ń bẹ̀nu wọn tó já sí pé apá rẹ̀ mọ́lé ni, gẹ́gẹ́ bí Kọ́rúnà tó jẹ́ pé ó ṣẹ̀ Ọlọ́run ọba látara Annabi Musa alayhi salatu wassalam. Apá rẹ̀ mọ́ ilé ni, ngbà tó rò pé Musa ó fẹ́ parun láti jogún tòun ni. Àwọn aráàlú gan rò pé Musa fẹ́ parun láti jogún rẹ̀ ni. Musa wá sọ fún Ọlọ́run ọba pé gbogbo ẹ̀ náà ni ó kó lọ. Kí Kọ́rúnà kó parẹ́ mọ́lé yányán, kó mọ́kù kan, kó mọ́kù ásá rẹ̀. Lọ́lọ́run fi pa Kọ́rúnà rẹ̀. Khasafa bihil ard. Ọlọ́run ní kí òun àti ilé àti dúkìá ẹ̀ gbogbo ẹ̀ kí ṣe kán jóná yányán, kó mọ́kù ásá rẹ̀. Wa minhum man agraqna. Ẹlòmíín wà tó yá sí pé atẹ́rì ni, atẹ́rì ni tó yá sí pé ó jálu omi, ó jálu odò tó kú yányán tá a gbọ́rọ̀ ẹ̀ mọ́. Wa ma kana Allahu liyadhlimahum. Ọlọ́run ní ìwọ tó bá ń gbọ́rọ̀ mi lónìí, ẹni tó gbọ́ lánàá àti ẹni tí ń gbọ́ lónìí, tí ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi Ọlọ́run ìlàníyàn àti ṣàbòsí àwọn tá a wí yìí o, ìṣàbòsí wọn o. Nǹkan tí wọ́n ṣe Òun ni wọ́n rí. Ó ti yé. Man jaa bil, Ọlọ́run sọ pé hal jaza'ul ihsan illa al ihsan. Mafhum mukhalafa, ìdàkejì ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ àwọn àfáà oní usul fiqh, òun náà ni pé kí ni o, tí èèyàn bá ṣe dáadáa yóò gbẹ̀san dáadáa lọ́lọ́run sọ. Ìdàkejì ẹni pé tí èèyàn bá ṣe aburú yóò gbẹ̀san aburú. Ẹ rí pé Ànábì sallallahu alaihi wasallam gbà tó sọ fáwọn sọ̀hábà, ó ní ẹ ṣọ́ra láti mọ búyà ara yín, ẹ gbọ́dọ̀ mọ búyà ara yín. Àwọn sọ̀hábà béèrè pé rí Ànábì, bọ́ọ̀ láṣẹ búyà wa ẹni táwọ́kọ̀ ẹ̀ wáyé? Kí ni Ànábì sọ? Ànábì ní bẹ́ẹ̀ ni, tí o bá sọ pé yóò bàyà ẹnìkan, ìyá ara ẹ̀ ló bú yẹn. Tó bá ní yóò bàyà ẹ̀, mọ̀ pé o sọ pé yóò bàyà ara ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀rí bẹ́ẹ̀ tọ́ tó túmọ̀ kí gbogbo nǹkan tí èèyàn bá ti ṣe, ó ṣe fórí ara ẹ̀ ni. Ọlọ́run wá sọ pé wa ma kana Allahu liyadhlimahum, Ọlọ́run ọba ò ṣàbòsí àwọn tá a wí yìí o, walakin kanu anfusahum yadhlimun. Àwọn ganan ṣàbòsí ara wọn, àwọn tán ṣe fúnra wọn, yìí tán fọwọ́ ara wọn fà òun ni wọ́n rí. Bẹ́ẹ̀ ni, wọ́n fọwọ́ ara wọn fa ìyà ni wọ́n sì rí. Ọlọ́run kọ́lọ́run mọ̀ ṣe wá ní ẹni tí ó jẹ níyà, àtèmi àti ẹ, kó mọ́ fìyà jẹ wá. Bákan náà, nínú àwọn ẹni àná tí Ọlọ́run ti fi ìyà fi bá wọn wí, ìyà tí wọ́n ṣẹ̀, ìyà tí wọ́n ṣe, àbí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, Ọlọ́run fún wọn ní ìjìyà ẹ̀. Ọlọ́run sọ fún wa pé àwọn ẹlẹ́sìn kan èyí tí wọ́n ń pè ní Júù, Ọlọ́run ní ìgbà tí wọ́n ṣe àbòsí, a wá ṣe àwọn nǹkan ẹ̀tọ́, ẹran tá à ń jẹ, Ọlọ́run ní a ṣe léèwọ̀ fún wọn kán má jẹran. Bẹ́ẹ̀ ni, àwọn tá à ń sọ yìí làwọn tán ní mímọ̀ tí wọn ò fi ṣiṣẹ́ ṣe. Wọ́n ní mímọ̀, àmọ́ wọn ṣe kí ni, wọn ò tẹ̀lé nǹkan tí wọ́n mọ̀. Àwọn ẹlẹ́sìn míì tó yàtọ̀ sí wọn làwọn tó já sí pé wọn ò ní mímọ̀, wọ́n kàn ń ṣẹ̀ṣẹ̀, wọ́n ń ṣiṣẹ́ lọ ni, wọ́n ṣe nǹkan tó fẹ́ ṣe ni wọn ò fi mímọ̀ sí. Bí èmi àti ẹ tó já sí pé ẹlòmíì tó yẹ pé wà ń biṣẹ́ nísìn, tó yẹ pé ara àǹfààní pé ó mọ̀, ó kéwú lára ẹ̀ tó sì ń ṣiṣẹ́. Àwọn Ọlọ́run sọ sọ́nà Al-Qur'ani pé ghayril maghdubi alayhim wala ddallin. Ó ti yé nísìn. Torí bẹ́ẹ̀, àwọn tá a wí wọ̀nyí, àwọn Júù tá a wí yìí, Ọlọ́run ní a ṣe léèwọ̀ fún wọn àwọn nǹkan tó dáa láti máa jẹ. Bákan náà, kí ló fà á tá a sì ṣe àwọn kìíní léèwọ̀ fún wọn? Nítorí pé wọ́n jìnnà sí Ọlọ́run ni, wọ́n fi tọlọ́run ọba ńlẹ̀, wọn ò ṣe tọlọ́run, wọ́n ń jẹ owó èlé tá a sì ti kọ́ fún wọn, wọ́n ń jẹ owó ọmọ òrukàn, wọ́n ń jẹ owó àwọn èèyàn níjẹ tí ó gbà dáa. Ọlọ́run ní wa a'tadna lil kafirina minhum adhaban alima. Àwa fi ìyà tí ó le gan àfi jẹ wọ́n. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwa náà títí dòní, gbogbo ẹni tó bá ti ń ṣe tí ò da, tá à ń sọ pé Ọlọ́run sọ pé èèwọ̀ ni, Ànábì sọ pé èèwọ̀ ni, tó sì ń tẹ̀síwájú, ìyà ń bẹ́ẹ̀ fún ẹ. Kọ́lọ́ mọ́ ṣe mi àti ẹ lóníyà. Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé àwọn kan ò ní mọ ṣe àbòsí pé a dín kìló kù, àbí a lé ekún, a dínkù tí a bá fẹ́ tà, a lé ekún tí a bá fẹ́ rà. Àwọn kan ò ní mọ ṣe irú eléyẹn àfi kí Ọlọ́run ọba kó dá òjò dúró, kó má jẹ́ òjò onírọ̀, wọn ò ní mọ rí òjò. Àwọn kan ò sì ní mọ ṣe sìná àfi kí wọ́n mọ rí kúhe. Ẹ rí pé àwọn bàbá wa lánàá tí wọ́n máa ń pe kinní kan ní la tarkab mọ́gùn tarjama, donc wọ́n ń pè kankan ní la tarkab mọ́gùn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Donc tó já sí pé kinní ẹ̀ sì ń fa ẹ̀mí púpọ̀ ní lọ síbẹ̀. Nínú àwọn nǹkan tí Ọlọ́run ọba ṣe léèwọ̀ tí yẹn ń ṣe tó já sí pé àbọ̀ ẹ̀ ò wá dáa, ọ̀kan náà nù ẹ. Wàláhì, àwọn aburú tí n tá ń pè ní ẹ̀ṣẹ̀ ní àìmọye ni, kì í jẹ́ kí èèyàn ní mímọ̀, ìmọ̀ ń kọ àrísìkí fún èèyàn, èèyàn ní rí owó jẹun, àsìkò ó le fún. Bákan náà, Ọlọ́run ọba yóò ní kọ́kẹ́ yẹn dúdú, oríṣiríṣi ẹ̀ṣẹ̀ ní ó tún mọ́ ṣe. Wọ́n Ọlọ́run sọ níbi bá rọ́nà alákòlóbi mọ̀ kánú exibon, ó ti yé nísìn. Bákan náà, yóò jẹ́ kó yá sí pé àwọn nǹkan àdánwò oríṣiríṣi ní ó mọ rélu, tó bá kó nú ọ̀kan yóò tún mọ bọ́ sínú míì, ó ti yé nísìn. Bákan náà gan tí àwọn tún máa ń jẹ́ kí èèyàn mọ́ ka Ọlọ́run ọba kún. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ní wa man yahunillah fama lahu min mukrimin inna Allaha yaf'alu ma yasha.
Ẹni tó bá yẹpẹrẹ Ọlọ́run, òun náà ò ní rí ẹni tí ó pọ́n lé, ẹnìkan ò ní pọ́n lé. Ọlọ́run ọba yóò ṣe kí ni? Yóò mọ dí iyì tiẹ̀ náà kù, kò ní jẹ́ nǹkan kan wájú àwọn èèyàn. Bákan náà, inú àwọn aburú tí ẹ̀ṣẹ̀ ní, òun náà ni pé àlùbáríkà mọ́ ń kó nú gbogbo. Ẹ bá ti jẹ́ pé èèyàn bá ti ń ṣẹ̀ṣẹ̀ o, gbogbo nǹkan tó bá ti ní ní dúkìá o, àlùbáríkà ó mọ̀ kó nú ẹ̀, àlùbáríkà ó mọ̀ kó nú ẹ̀. Kọ́lọ́run dákun kó má jẹ́ kí àlùbáríkà kó kó nú ọ̀rọ̀ títí wa náà o. Kí la lè fi á jáde nú ẹ̀ṣẹ̀? Òun náà ni pé ká tọrọ àforíjì, ká sì mọ́ padà síbẹ̀ mọ́ láéláé. Kíyàn banújẹ́ lórí pé tí mo ṣe yóò da, kó sì wá filẹ̀, kó má ṣe é mọ́, kó wá sọ fọ́lọ́run pé yìí ṣe mọ́ o, ó sì padà sí, ó padà kó ń bẹ̀, kò padà ṣe é mọ́. N tá fi mọ́ ń padà, tá fi mọ́ ń kúrò nínú ẹ̀ṣẹ̀ nìyẹn. Ọlọ́run yóò ṣe èmi àti ẹ lẹ́ni tí ń mọ ẹ̀ṣẹ̀, tí ó sì ṣe kíni o, tí ó kọ̀yìn sí, tí ó sì filẹ̀, tí ò ní ṣe mọ́. Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Subhanaka Allahumma alhamdik, subhanaka Allahumma alhamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله